Ẹ dìde that kéwú ò lérè, kéwú ò dá nǹkan kan, Islam ò lérè, Islam ò jámọ́ nǹkan kan, ìjẹ́ mùsùlùmí kò lérè, ìjẹ́ mùsùlùmí kò dá nǹkan kan, àfi kó mú ìdààmú, ìfòòró, ẹkún, ìpayínkeke, ìkáwọ́ lórí, ìfẹsẹ̀jọlẹ̀, òfò àti òfo, àìbẹ́gbẹ́pé, ìfi àkókò ṣòfò, ìbànújẹ́, ìtìjú, àbámọ̀ ló máa mú wá fún ẹ. Níbi tí ayé lajú dé nísẹ̀yìn, 2025 láwà yìí, ìwọ kan bì kan tó ṣe ẹnu bí òbo ọmọge ṣáídá tó wá kéyín sókè bí eyín àwà, kí wọ́n kó àwọn ọmọ wọn dà sílé kéwú wípé kéwú ni yóò sọ àwọn ọmọ wọn di ọ̀gá lọ́la. Kí ló wá kàn wá pẹ̀lú kéwú o? Àbí o fẹ́ ṣorí burúkú ni? Ẹ̀yin mùsùlùmí, ẹ máa kékú ni, ẹ máa kékú ni, ẹ̀yin inú yóò ní dùn. Ìdùnnú ni tiwa, àwa ń yọ̀, ẹkún ni tiwọn, àwọn ń banújẹ́ o. Àwọn èèyàn wa wọ́n ti jí, ọwọ́ ti ń bá yín, ebi ti ń pa yín, ebi ló pa mọ́nàmọ́ná kú o, ebi ló padà pa gbogbo yín kú dànù. Èèyàn wá sọ wípé oògùn ó ní manual o, manual wípé ó tẹ̀lé àwọn èèyàn wá sáyé, pé manual ẹni ẹ̀sìn máa lé jọ. Jẹ́ kí n wá bọ́ sí pé nìyẹn manual òní placenta ìyẹn ibi ọmọ àbòyún abitibitire ló bá tán o. Manual tó tẹ̀lé àwọn èèyàn wá sáyé òun ni ibi ọmọ tó jẹ́ placenta o. Tábòyún bá dẹ̀ tí bìtìbìtìre ló bá tán o. Èé ṣe tí Kùránì ò tẹ̀lé ọmọ tuntun wá sáyé o, kí kéwú ti register sínú brain wa látọ̀run as manual, kó register sọpọlọ wa wá látọ̀run, kí a kàn délé ayé báyìí, kí a dẹ̀ kàn máa sọ kéwú lẹ́nu ni? Àbí ẹ̀yin ará bíi ẹ rò wípé eré là ń bá yín ṣe ni? Àwa tẹ́ ń bá deal yìí, tẹ́ bá ń ta kàngbọ̀n yìí, àwa intelligent jù yín lọ. Ẹ lè rí draw o. Irọ́ tí ẹ pa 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 ó ti tó o. Ẹ lè parọ́ mọ́ báyìí. Manual òun lẹ tún ti yin mọ́ o pé manual tó tẹ̀lé wa wá látọ̀run ni, gẹ́gẹ́ bí manual ṣe ń tẹ̀lé oògùn wa. Tó bá yá, ẹ sì máa padà jẹ́wọ́ ohun tó ń ṣe yín o, tí ẹ máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí. Ẹlẹ́mìí ló máa láàsì. Irọ́ lásán ni ẹ̀sìn máa lé, irọ́ lásán ni Islam o. Ẹ̀sìn ìjagunbalẹ̀ lásán ni ẹ̀sìn máa lé, ẹ̀sìn àwọn jàgùdà ni, ẹ̀sìn apààyàn ni. Ó wà lọ́nàwọ́ sí àwọn tí ò gbádùn nínú ayé o, gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn mùsùlùmí tí kéwú sọdọ̀ lóríire. Ìwọ wá ní JAMB registrar wípé Ìsìláàmù ló gbé dé ibi tó wà yẹn, pé kéwú ló gbé dé ibi tó wà yẹn. Jọ o, ṣé tí ò bá kàwé, ṣé ó lè dé ipò tó wà yẹn ni? Ṣé kéwú ló ń lò ní ọ́fíìsì tó wà yẹn ni? Àbí wọ́n ní Lárúbáwá ni wọ́n ń sọ ní ọ́fíìsì tó wà yẹn ni? Àbí ẹ̀yin people yìí, ẹ ṣe wá ya olórí burúkú báyìí? Èyí ṣe tí ìwọ ò náwó sí Faruku Kíríjìpá bàbá aládò wípé olóríire èèyàn ni, torí kò ti mọ̀ pé kò sí nǹkan kan tó já mọ́ nínú ilé ayé o. Kéwù ń tẹ́gbẹ́ kéwù yìí náà, agbára àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ òjìrè lẹ́ ń lò, bẹ́ẹ̀ ṣe ń lo àdó, lẹ́ ń lo ẹbu, lẹ́ ń lo ọṣẹ, lẹ́ ń jẹ àṣejẹ, lẹ́ oríṣiríṣi kan lẹ́ ń ṣe. Àwa la ní ṣé nù kéwù lẹ́ ti bá ìwọ òṣèjúwe Faruku Kíríjìpá gẹ́gẹ́ bí ìṣìbólówó lọ́wọ́ sí bàbá ni. Kílé tí wò náwó sí yẹn wípé kéwù soríire, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ ẹ̀kọ́, wọn ní education, àwọn lẹ wá lọ ń sora yín mọ́. Faruku Kíjìpá ó wá kọ̀ wò dárúkọ yẹn nítorí pé àṣírí yẹn ti tú wípé àdó ló ń kó sápò àwọn èèyàn wa káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ máa kúrò òfò lẹ́nu láì ní ìtìjú kankan. Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin lẹ́ ń bẹ̀bẹ̀ wípé kí àwọn èèyàn wa kán kó àwọn ọmọ wọn padà sílé kéwu? Ṣèbẹ́ ẹ̀yin lẹ sọ wípé torí kí a lè rí àlùjọ́nà aláàwọ̀ ní gbogbo wa la ṣe gbọ́dọ̀ kó àwọn ọmọ wa sílé kéwu ni. Àdẹ̀ wà interested nínú àlùjọ́nà, àwà interested mọ́ nínú àlùjọ́nà yẹn. Ẹ máa gbé àlùjọ́nà yín lọ, ẹ máa gbé kẹ̀kẹ́ yín lọ, àbá yín ṣeré. A ò fẹ́ àlùjọ́nà mọ́. Ó ṣe wá dogun. Ṣé dandan ni wọ́n ń bá ní wáṣẹ́ ni? Wọn kì í bá ní ṣiṣẹ́ náà. Kódà tí ọmọ tó bá kéwú, kéwú yẹn ni ó padà dínà ọmọ yẹn lọ́jọ́ ọ̀la, nítorí pé tí kéwú díẹ̀ tó bá ti lè bọ́ sínú ọpọlọ ọmọdé o, ó máa affect ẹ̀ ṣáà ni. Àwa yìí gan àìtí bọ́ nínú ìrònú òfò tí kéwú yẹn tó kó sí wa lórí o. Àwa la jẹ́ ń gbára wa lẹ̀ díẹ̀díẹ̀ o. Ó ti sọ affect ọpọlọ wa, ó ti affect ọpọlọ wa. Kí o máa affect ọpọlọ ni. Virus ni kéwú tí ẹ̀yin ń wò nínú ọpọlọ yẹn. Àti wípé ta ni JAMB registrar tó fi ń ṣe àpèjúwe gangan? Kí ni JAMB registrar, kí ló já mọ́ nínú ilé ayé o? Ṣé the same JAMB registrar ìyẹn Isiaq Olóyèdé tó jẹ́ wípé jihad ló lọ ń pariwo níbi tó wà yẹn? The same Isiaq Olóyèdé JAMB registrar yìí, òun ló ń bá àwọn Channels Television fa wàhálà wípé wọn ò kí ní allow anything Islamic lọ́dọ̀ wọn. Àbí JAMB registrar míì wò lẹ́ ń sọ?
Àníṣe ẹ̀sìn yẹn, ẹ̀sìn àwọn alárùn ọpọlọ ní, ẹ̀sìn àwọn wèrè ní, ẹ̀sìn àwọn ẹni òfò ní. Kí ló kan odindi JAMB registrar pẹ̀lú Islamic program tó fi lọ ń bá àwọn Channels Television jà sí ọ̀rọ̀ ajé tiwọn? Àìmọ̀wọ́n ara ẹni, ara àwọn ẹlẹ́sìn ìmàle lẹ́sìn máa bá victim mindset, kí wọ́n fi ògbójú gba nǹkan tí kì í ṣe tiwọn, ọ̀dọ̀ wọn ló wà o. Ìwọ àfàwèrè ẹni òfò yìí, ẹlẹ́nu bíi òbú ọmọge ṣáídà yìí, kí ló dé tí ìwọ wá fi ara tiẹ̀ ṣe àkàwé o? Ṣé ìwọ ò jámọ́ kankan nínú ayé ni? Níbo ni kéwú gbé ìwọ gangan dé? Kan sọ nǹkan ẹyọ kan fún wa in one word tí kéwú sọ ẹ́ dàbọ̀ ṣùwà. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí. Bí ẹ ṣe tàn wá tàn wá tàn wá tí gbogbo àwọn èèyàn mi fi dìdàkudà lélẹ́yìí o. Ṣé ẹ̀yin ò rí ibi tí ayé wa nílẹ̀ káàárọ̀ òjíire bó ṣe bàjẹ́ dé ni? Ṣé ẹ rí pé ilẹ̀ wa ó ti ń dàrú? Ṣé ẹ rí pé àwọn obìnrin wa wọn ò já mọ́ nǹkan kan mọ́ ni? Ìran káàárọ̀ òjíire, a máa ń ṣe àpọ́nlé àwọn obìnrin ni, a máa ń gbé àwọn obìnrin gẹ́gẹ́ ní ohun ẹlẹ́gẹ́ ni obìnrin lọ́dọ̀ tiwa nínú àṣà tiwa. Ẹ gbàgbé bí mo ṣe máa ń sọ̀rọ̀ o, èmi mọ àpọ́nlé obìnrin ṣe jù ẹ́ lọ. Èmi mo kàn like òbò dídò ni. Ṣe àpọ́nlé obìnrin kò dẹ̀ gbá kó sí. Kì í ṣe pé kó wá máa gbé obìnrin gẹ̀gẹ̀ lórí bẹ́ẹ̀dì o, irọ́ o, èmi kì í ṣe yẹn. Tí a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe, àbúra mọ́ṣẹ́ dáadáa ni. O gbọ́dọ̀ kálá, kó dájú, kó hùwà kà, kó má rẹ́rìn pẹ̀lú obìnrin lórí bẹ́ẹ̀dì o, outside bed. Ẹ̀hẹ́n. Kò ṣe wá ṣe ìtọ́jú ẹ o. Ìyàwó mi ó ń gbádùn bí ìranú ṣúgà ni. Ó deserve her place in my life because she have been through a lot and have sacrificed a whole lot for me. Màá fi ẹ̀mí tèmi lélẹ̀ láti lè jẹ́ kó wà láyé o. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n lásán, àṣà àti ìṣe wa, ìran tí mo ti jáde, bí a ṣe ń ṣe eléyìí o, a máa ń dáàbò bo àwọn obìnrin wa ni. À á ṣèkẹ́ wọn, à á ṣègẹ́ wọn, à á tọ́jú wọn. Now, kí ni ẹ̀sìn ìmàle ilé kéwú tí àáfàá yẹn ní kí a kó àwọn ọmọ wa sí, pé kí àwọn ọmọ wa kí wọ́n lè lọ kọ́ nípa manual tí a bá wá sáyé o, gẹ́gẹ́ bí manual ṣe ń tẹ̀lé oògùn tá à ń lò wá, wípé kí a kó àwọn ọmọ wa dà sílé kéwú kí wọ́n lè lọ learn nípa manual tó tẹ̀lé wọn wá sáyé o. Manual tó ń sọ ni kí ọmọ kó lọ kọ́ ẹ̀kọ́ nípa Kùránì o, kó mọ̀ nípa Allah o, kó mọ̀ nípa Muhammadu o, àdìsí Sáúdí, gbogbo nǹkan sábàbù nùsùlù kó máa mọ̀ káàkiri, gbogbo nǹkan Lárúbáwá ni kí wọ́n máa gbé lárugẹ. Ìwé tó pè ní manual wípé ó tẹ̀lé wa wá sáyé yìí, ká sáré lọ sínú ìwé yẹn pápápá. Kí ni Quran 4 verse 34 sọ, which is Surat An-Nisa? Ó ní ar-rijalu qawwamuna 'ala an-nisa'i bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim fasalihatu qanitatun hafizatun lil-ghaibi bima hafizallahu wallati takhafuna nushuzahunna fa'izuhunna wahjuruhunna fil madaji'i wadribuhunna fa'in ata'nakum fala tabghu alayhinna sabila inna Allaha kana aliyyan kabiran. Allah ń sọ fún Muhammadu mi báyìí pé máa gbọ́ ìwọ ẹrú kú mi pàtàkì, ìwọ tọ́ọ̀gì tí mo gbọ́lá fún jù lọ, máa jẹ́ kó yí àwọn ẹrú kú tó kó sẹ́yìn, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn oníjàgídíjàgan, àwọn jagunbalẹ̀ jagunbalẹ̀ tó ń kó káàkiri, àwọn onígbèsùnmọ̀mí tó kójọ tó pè lẹ́lẹ́sìn ìmàle, máa sọ fún ọ wípé kí ni torí àwọn ọkùnrin tó ń wò yẹn, àwọn ni aláàbò lórí àwọn obìnrin, àwọn náà máa pèsè jíjẹ àti mímu fún wọn, ni wọ́n máa náwó fáwọn obìnrin, nítorí pé kí ni èmi Allah mo ṣe ọkùnrin ní olórí lórí obìnrin. Eléyìí wá máa wá wò ìwọ Muhammadu, eléyìí tó bá wá jẹ́ obìnrin rere nínú àwọn obìnrin tí mo sọ pé kí ẹ máa dáàbò bò, kẹ́ máa wá jíjẹ mímu fún, kẹ́ máa náwó yìí, èyí tó bá wá jẹ́ olórí rere nínú wọn yóò máa ṣe ìgbọràn o. Tẹ́ bá sọ fún pé má ṣe eléyìí, kò ní í ṣe tọ̀hún, má ṣe ibi ni kò jókòó sí, ibi ni kò dúró sí, ibi ni kò wà, eléyìí ni kò máa ṣe, yóò máa gbọ́ o. Tó bá wá síbẹ̀, kò ní ṣe nǹkan mí yàtọ̀ sí nǹkan tó máa ń ṣe lójú ẹ yẹn. Irú àwọn obìnrin báyìí, tó o bá sí nílé, yóò pàbó ẹ mọ́. Ọkùnrin mi ò ní kò ní gbóòórùn ẹ̀, ọkùnrin mi ò ní mọ nǹkan tí o tọ́jú sí abẹ́ ẹ̀tàn ẹ̀, jàlábíà àbí jẹ̀lìbábà tó ní kó dàbọ̀ra yẹn, ọkùnrin kan ò ní ṣì wò ó títí tó fi máa dé o. Ìwọ nìkan yóò máa gbógbó ẹ̀, ìwọ nìkan ló máa dógbò ẹ̀. Ẹ̀hẹ́n, ìyẹn lóbìnrin dáadáa o, yóò máa gbọ́rọ̀, yóò máa ṣe gbogbo tó fẹ́, kódà kó má sí mbẹ̀, irun tó tọ́jú sí lọ́wọ́, ìhòòhò ẹ̀, ẹlòmíì ò ní rí, kò ní sọ̀rọ̀ ẹ̀dọ́mọge ṣáídá. Ẹ̀hẹ́n. Ṣó wá rí tó bá wá di pé o ti wá ń kẹ́fín, o ti ń gbọ́ fìkìfìkì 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 wípé o ti fẹ́ máa yàyàkuyà, ó ti fẹ́ máa hùwà kúwà, ó kọ́kọ́ pé wá ara bí ìwọ obìnrin, o ti fẹ́ máa ta ṣàgẹ̀rẹ̀, o ti fẹ́ máa rin àwọn crayfish kan tí ò tẹ́ mi lọ́rùn tí mò ń fura sí o. Ìyẹn ni kò kọ́kọ́ bá a sọ. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀, àwọn obìnrin míì wọn kì í tètè rárá gbọ́ ọ̀ pé kí ló mí ìbàyìí nǹkan tó sọ yẹn ṣe Nǹkan tí mo ń ṣe tẹ́lẹ̀ kọ́ ni mò ń ṣe. Ẹ̀ kóbìnrin wọn sọ́bọ̀ jù àwọn lọ. Lẹ́yìn eléyìí, tó bá rí pé ah, má lọ sọ́jà, ó ń lọ sọ́jà o, má lọ wáṣẹ́, lára àwọn tí obìnrin yẹn lè máa ṣe tó fi máa dá wàhálà lẹ́nu mò ń ká ẹ. Obìnrin tẹ́ pé ọkùnrin lọ lo verse pé àrìjánu kọ́ amúnálá ní ìsáyé pé ọkọ ló lórí aláya, pé òun lòun ó máa náwó fún un, lòun máa kò wá rówó yẹn náà, jíjẹ mímu ó ń bọ́ sí ìnira, gbogbo ẹ̀ ó ń bọ́ sí ìnira. Á wò pé ìwọ̀nba tóun ṣì múlẹ̀ yẹn náà, kó máa manage ẹ̀, kó má ṣiṣẹ́. Èyí náà, ìwọ ọkùnrin tó ń rẹ̀ ní ₦20,000 as income lóṣù, tó dẹ̀ níyàwó ní, ṣó lè ka? Ṣé irú ìyàwó bẹ́ẹ̀ yẹn, ṣé yóò gbọ́rọ̀? Ṣé yóò jókòó sí tọkọ bá fẹ́ fi sí? Ẹ̀yin náà gbọ́, àwọn ọkùnrin ẹlẹ́sìn ìmàlẹ́ tẹ̀lé ń wò wọ́n kí ló logic o. Verse yìí wọ́n fẹ́ tẹ̀lé, àmọ́ wọn understand condition tó attach mọ́ verse, kò yé wọn. Àwọn kan máa ń tẹ̀lé nǹkan gbunduku ní 20,000 ni òun pa lóṣù, 20,000 ní kíyàwó bá wọn máa manage àtàwọn ọmọ. So ohun tóun bá dẹ̀ sọ kó máa gbọ́, kò ní gbọ́, nítorí obìnrin ò lè máa wo àwọn ọmọ ẹ̀ kébi máa pa. Kódà obìnrin yìí lè máa wo rẹ̀ pé kébi, obìnrin ò láì kébi o. Ìwọ tó bá fẹ́ tẹ̀sí loyalty ìyàwó tiẹ̀ lọ fi pa ìgbẹ́nu, àwọn òbí kò síwà tóbi ò lè wù tèmi bá ń pa. Ìdí nìyẹn, àwọn obìnrin tó bá gbọ́n, wọ́n á make sure pé àwọn ń ṣe iṣẹ́. By the time tí ọkọ àwọn bá máa broke, àwọn á lè support ọkọ àwọn, ibi ò ní pa àwọn. Torí tóbi bí bá ti pa obìnrin, yóò ṣiṣẹ́ kúṣe. Bí òun tiẹ̀ fẹ́ ṣe kúṣe, gbogbo tó bá ń wá ìrànlọ́wọ́ lọ, ìṣekúṣe náà máa fi lọ. Mélòó ló fẹ́ reject inú ẹ̀? Tó bá tún wá ká wípé ó tún ṣe ìṣekúṣe látara pé failure tiẹ̀, failure ìwọ ọkùnrin ni o, àìṣedéédé, àìní enough source of income àbí strong source of income àbí unstable source of income, tí ìyàwó àwọn pé kóun tiẹ̀ gbìyànjú ajé o, bí òun lè rí máa rí nǹkan kan ṣe, ìlọkulọ̀ ni wọ́n máa fi lọ. Wá sọ fún mi, tó bá tó wá gbó, ó ti wà lè jáde. Wọ́n sì fi ìlọkulọ̀ lọ lásán, wàá lè jáde pé ó ṣe make ara ẹ̀ vulnerable láti lè máa jẹ́ kó fi ìlọkulọ̀ lọ débi pé kò tí ì ṣèṣekúṣe. Ṣe mọ̀ pé àwa ọkùnrin, gbogbo nǹkan a máa ń gbé sórí ni àlámúmọ́ra kankan. Àwọn ìyàwó wa, obìnrin ló lámúmọ́ra láti lè fẹ́yàwó púpọ̀. Ṣé ìwọ tó sọ pé wọ́n o lámúmọ́ra àsọkùnrin tó lè gbà kí ìyàwó tiẹ̀ lọ́kọ púpọ̀? Kò ṣeé ṣe náà, kò ṣeé ṣe. So bá a sì ń sọ pé ọkọ òun ló lówó orí aya, ó gbọ́dọ̀ máa wá jíjẹ mímu fún àwọn ìyàwó ẹ̀. Wá sọ fún mi, àáfàá mélòó ló níṣẹ́ lọ́wọ́ tí ó ń wá jíjẹ mímu fún ìyá? Ṣé àwọn tó ti sọ ara wọn dàkàrà màgbòjò kújòkó, àwọn agbọ́n ti kúyọ̀ káàkiri tó kó bá tí kù fún ọ̀rí jẹ, ṣé òun ló lówó orí ayé ẹ̀? Ń bèrè yá dáhùn. Ní àwọn àáfàá fẹ́ pé fatia ni wọ́n fi ń sanwó orí àwọn ìyàwó wọn tí wọ́n lọ ń gbà káàkiri lọ́wọ́ àwọn àáfàá ẹgbẹ́ wọn, ṣé ìyẹn lówó? Ẹni tí wọ́n bí kí wọ́n ní kíyàwó ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ kó sanwó, ó ní fatia ní kó ó ti kọ́ yẹn náà kọ̀rọ̀ pé fatia ní kó béèrè o. Ìyẹn náà wà lanu bí ọ̀dẹ̀ ẹ́ clip ẹ tó ṣe máa wò 20 years to come, tó máa ké pé báwo ni láyé ṣe nígbà àwọn òbí náà dẹ̀ lajúlẹ̀ kọ́ ọmọ máa gba fatia lọ́wọ́ orí kí tọmọ fi lọlé ọkọ ẹ. Ṣé ti yá wèrè ni? Ṣé ti yá wèrè ni? Ṣé tọ́ba tẹ wá ṣé yìí ìgbà tẹ́gbẹ́ àwọn ọmọ yẹn náà jámọ́ kankan nínú ayé, let's be honest. Nítorí pé kí ni? Ṣé ọmọ èèyàn pàtàkì, èèyàn tó ṣe wàhálà, tó rán ọmọ ẹ̀ ní education, tó fún ní foundation tó yẹ kó fún ọmọ, ṣó ni wàá fẹ́ wá gbáya ọmọ lọ́wọ́ ẹ̀ pé ẹ fẹ́ sọ ní ìyàwó àwọn ní fatia rẹ̀ fi mọ́ ọmọ lọ nígbà tí ò ya wèrè, kò ya wèrè bíi tí lábẹ́ sọ pé àwọn wèrè alárùn ọpọlọ ló ń ṣe ẹ̀sìn yìí. Now, eléyìí tó bá wá gbọ́rọ̀ sí ẹ lẹ́nu nínú àwọn obìnrin yẹn, òun ni obìnrin rere. Ṣe mọ̀ pé tó bá ṣẹ̀tọ́ ẹ̀, tó ń ṣe jíjẹ mímu fún ìyàwó àwọn ẹbí ẹ nírọ̀rùn, wà àtìyàwó ò ní ní issue. Obìnrin kò ní fẹ́ ṣe, yóò máa kẹ́ ẹ torí pé mọ̀ pé for you to be able to meet up, ah, àkọ́ṣẹ́ ni. Àwọn ìyàwó wa gan tó máa rí pé à ń gbìyànjú pé ewé ata ò tí kàtà, àwọn gan máa volunteer ara wọn pé káwọn máa support èèyàn. Ń support kókò wà ní lásán, kó máa tọ́jú ọmọ, kó délé, kó bóúnjẹ. Kódà gbẹgbẹ 2,000 ló filẹ̀, kó ti bá ẹsẹ̀ ẹran ẹja sínú ńlá, ewédú alásèpọ̀, ó sáré já atalẹ́ǹkùlé, ó ṣàwá gbogbo ọ̀nà pé ó ṣáà dé yẹn o, ebi ò pa ẹ́. Kódà owó tó filẹ̀ lè máa kà, torí ọ̀pọ̀lọpọ̀ owó ọbẹ̀ tá ń fáwọn ìyàwó wa kò ń ka, àwọn náà máa ń fi kún, nítorí pé àwọn náà máa ní káwọn kọ̀ọ̀kan mí ní ọjà ká jẹ́ kí n ra kí ni kí n fi surprise bàbá yìí. Wà á máa jẹ ìwọ gan tó ń jẹ ọbẹ̀ yẹn, tó bá jẹ́ ọkọ tó lálùbáríkà, ọkọ tó rí ẹ pé ọkọ tó ní tó mọ nǹkan tó ń ṣe, tí ìyàwó ẹ bá ṣe ọbẹ̀ tí ìwọ gan mọ̀ pé owó tó fi lé ò ká, o gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Ah, yàlágbájá, owó kárí ilé mo fún ẹ, ọ̀bọ̀kún ni mò ń wò yìí, báwo ló ṣe jẹ́? Ó gbọ́dọ̀ mọ̀dí tó kọ́ lè jẹ́ pé ìyàwó tiẹ̀ lọ tí ó ti lọ ń ṣe doggy fún èèyàn kan bí kan tó ti ń gbówó wá fi sóúnjẹ fún ẹ. Tó bá jẹ oúnjẹ, ikú àìsàn ní ó pa, àìsàn ní ó kọ́kọ́ gbé ẹgbẹ́. Káìsàn tiẹ̀ kọ́kọ́ tó gbé ẹgbẹ́, iṣẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí dàrú. That is the natural phenomenon. Tó bá fẹ́ mọ̀ ọ́, tíṣẹ́ bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dàrú àtọ̀dọ̀ ìyàwó tiẹ̀ ni pé ah, kí ló fà? Ibẹ̀ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kí lẹ́gì bí ẹsẹ̀ Mọ̀ọ́mọ́dù o. Láìfẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí bí láì Mọ̀ọ́mọ́dù ní bẹ̀rẹ̀. Lẹ́yìn yẹn, wàá kàn rí pé àìsàn tí ò kí ń ṣe tẹ́tẹ́lẹ̀, tuberculosis ní àwọn jẹ̀fúnjẹ̀ lóríṣiríṣi àrùn wọn ní kidney failure nǹkankan, àrùn wà gbé ẹ̀dá kẹsẹ̀ máa wú, oríṣiríṣi kan ló bẹ̀rẹ̀ sí ṣe nítorí pé olóúnjẹ oúnjẹ obìnrin.
Tí o mọ ibi tí owó ẹ̀ ti wá, láì kí n ṣe pé obìnrin tó mọ̀ pé ó dá lóko owó oníṣẹ́ tó ń ṣe tó fojú hàn pé income ẹ̀ lè gbé láti support ẹ̀ for the meantime. Ìdí nìyẹn kí Ọlọ́run kó ràn àwa ọkùnrin ṣe, kí àwa náà ká má ya ọ̀lẹ. Nínú gbogbo nǹkan tọkùnrin gbọ́dọ̀ sá fún láyé yìí ni kí o máa fi owó ìyàwó ẹ jẹun. Ẹ̀mí ò ní gùn. Tọ́ka sí oyè ọkùnrin tí ìyàwó ẹ̀ ń bọ́ tó ṣoríire nínú ayé, ayé ẹ̀ padà ráàkì ni. Ọkùnrin a máa rìnrìn àjò nínú ìrìn àjò ayé ni pé kí iṣẹ́ wa kó ní problem at some point. Ṣé ní eléyìí ẹ má a lè ṣàmì ẹ yóò ní ebi tí mo sọ ẹ, mo ti experience ẹ, mo ti là á kọjá, mo ti experience ẹ, mo ti là á kọjá. Yóò máa ṣẹlẹ̀ at some point táwọn ìyàwó wa yóò máa bọ́ wa. Tó o bá fẹ́ ìyàwó tiẹ̀, kò ní jẹ́ kó o regret. Yóò máa encourage ẹni, yóò máa bẹ́ẹ̀ wá way out, yóò máa fún ẹ láwọn idea. Tó bá ti mú àwọn idea ìwà, ìwọ náà máa tẹ̀lé. Tó bá ti ń ṣe àwọn, ìwọ náà máa tẹ̀lé. Ìdí nìyẹn tí ọkọ àti ìyàwó fi ń fẹ́ra wọn. Ìwúlò marriage kì í ṣe kékeré o. Ìwọ wá sọ pé wáyàwó títí tí ò rí, ìwọ sọ pé wọ́n kọ́kọ́ títí ò rí. Ẹjọ́ yẹra yín wo, ẹ dá. Ìwọ ọkùnrin ò dá ló fi níyàwó, ìwọ obìnrin tó lélẹ̀ tó rọpò ò dá. Tó o bá dá ní àwọn ọkùnrin, wàá ti rí èèyàn tó máa dá èrè dídá yẹn nínú ó rẹwà, kò nítumọ̀. What is beauty? Beauty ò jámọ́ kankan. Ní beauty dẹ pé tí ebi bá pa yín tí okó ò ní le gan, kò sí bó ṣé obìnrin lè rẹwà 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 kó kébi máa pa kókó ẹ lè ní tí ìyá máa jẹ́ wàá kọ́ máa wò lọ́ọ̀kan náà ni. Tó bá ní bí value tó fẹ́ àdìsí láti value ní kẹ́ máa wá. Ìwọ obìnrin yé ranjú mọ́ six pack lára ọkùnrin. Ìwọ obìnrin yé ranjú mọ́ ọkùnrin tó ń dirun. Ọ̀lẹ ọkùnrin ló ń dirun. Mi sọ àwọn fúbọ́là o, mi sọ àwọn celebrity, ọ̀tọ̀ làwọn yẹn o, àwọn yẹn ń ṣòwò ni o. Bọ́ ọkùnrin kò lókòbí, kò ní ti kò irun ló ń dì. Ìwọ wá láì kó ń fàtẹ̀ mọ́ra lórí TikTok, ó ń ṣẹ́jú pàkó pàkó bí ojú akúrákudà. Ìwọ tí mọ̀ pé ikú tó fẹ́ pa ẹni lé ó fẹ́ yùsì ẹni. Bàbá ọkùnrin tó ń bóra, ọkùnrin tó ń fàtẹ̀ mọ́ra, ọkùnrin tó ó lè mọ̀ yàtọ̀ nínú àwọn àtòbìnrin, wọ́n ti dúró gbòòwò díẹ̀ yẹ ìbàjẹ́. Irú èèyàn aláwọ̀ alágége nìyẹn. Ọkùnrin iṣẹ́ lọkùnrin máa ń ṣe, ọkùnrin máa ń sọ̀rọ̀, ọkùnrin kì í fẹ́ ọkùnrin tó ń ṣiṣẹ́ wàá mọ̀ kò ní ó a máa múra, wàá máa rí gbogbo nǹkan tó yẹ kó ṣe àsọkùnrin ló máa bá kalẹ̀ láyé. Irú ọkùnrin yẹn yóò fi ọlọ́kàn balẹ̀, ó mójúṣe ẹ nìyẹn. Ìwọ ń dirun, ọkọ tiẹ̀ ń dirun, ìwọ ń bóra, ọkọ tiẹ̀ náà ń bóra. Tóbi bá tẹ̀ ń bóra, ìwà burúkú ni, bọ̀ a sì lè accept ẹ̀ òkè ara oge náà sì ni. Kí ni ìwọ ọkùnrin ọ̀lẹ ọkùnrin ló ń bóra náà? Ṣé ìwọ tó máa kó sí kòkò, tó máa kó sí kékeré, ibi tó ti ń fẹ̀yìn gbolẹ̀, tó ti ń sáré mọ́ spanner kan láti ibì kan, tó ti ń sáré láti ibì kan sí ibì kan, ló máa rántí kó fẹ́ bóra? Ṣé òun bọ̀ lẹ́ lọkùnrin lè? Wàá wá gbé sóyòyò lọlé àzọkọ lẹ́yìn oṣù 6, ẹ bẹ̀rẹ̀ sí ní problem ní marriage, wàá máa wá bò ó ní fẹ́ káṣírí ẹ̀ tú pé ah, pẹ̀lú gbogbo wàhálà tó ṣe pé èmi ló gbọ́dọ̀ fẹ́ gbọ́, ṣé wàá gbọ́dọ̀ gbọ́ pé mi ìfẹ́ bọ̀ yìí mọ́, ó kàn kú sínú wàhálà ni wọ́n ló parẹ́ wọnú oko parun yá máa manage ẹ lọ bẹ́ẹ̀. Torí tó mo jáde, ó ti àgbébàdí ẹ, kò sẹ́ni tó bá gbé single mother o. Sọ fún mi, single mother mélòó ló mọ̀ tó ti padà remarry? Kò dáhùn. Single mother tó padà remarry, torí ìyá tiẹ̀ lè jẹ́ single mother o. Ayé ìgbà wọn ti lọ o, torí àwọn bàbá yẹn láyé ìgbà yẹn gbẹ̀wù dání ló pọ̀ jù nínú wọn, wọn wà informed o. Àwọn tó dẹ́gbọn láyé ìgbà yẹn, wọn gbé single. Láyé tá a wà yìí, bó gbé single mother, ikú tó pa ọ́ ló gbé. Ìwọ obìnrin gan, ọkùnrin tó bá ti rí tó bá sọ pé òun fẹ́ fẹ́ yàwó, wo tó níyàwó ńlé, ó pé jẹ́ sọ fún ẹ̀yin obìnrin, ọkùnrin tó bá níyàwó ńlé báyìí, tó bá lóun fẹ́ fẹ́ ẹ lé ìyàwó lé òun, tètè fẹ́. Obìnrin yẹn wà nílé ẹ̀, tí ò bá da obìnrin lé òní dúró. Ó dájú ọkùnrin tó pàdé tó ní ìyàwó òun ti lọ, ipò òun fẹ́ fẹ́ mi, ojú ẹ̀ máa bó bọ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí pé kí ni, tó bá jẹ́ ọkùnrin tó dá ni, obìnrin ò ní fi ilẹ̀ lọ. Ilẹ̀ ń wákàtí ẹ̀yin obìnrin, gbogbo obìnrin ló fẹ́ jókòó sílẹ̀ ọkọ. Yàtọ̀ sáwọn feminist kan tá a ṣẹ̀ṣẹ̀ ní sí ìtàn òkú àwọn ti gbọ́n ju báwọn lè dálẹ́ ayé àwọn ṣe wàhálà táwọn nìyẹn, kó má dáṣẹ́ àwọn oníṣù pẹ̀lú wọn. Ọjọ́ ogbó ló padà tẹ́lẹ̀ fóníkálukú o, kò ṣèjà bọ̀. Pàtàkì ọ̀rọ̀ wa ni pé ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ wípé Allah sọ pé ọkùnrin ló lówó orí obìnrin, àwa la máa náwó fáwọn obìnrin, àwa la máa ra latest iPhone fáwọn obìnrin. Gbogbo nǹkan táwọn obìnrin bá máa dà, wọ́n ní àwọn ọkùnrin la máa sọ wọ́n dá. Òun ni Allah sọ ń bèbà yìí pé ká máa ṣe dáadáa fún wọn, wípé eléyìí tó wá jẹ́ obìnrin tó mọ̀ọ́rẹ́ nínú àwọn obìnrin wọ̀nyí, tó bá dá wá o, wọn ò ní jàǹbá wa. Nítorí gbogbo nǹkan tóbìnrin bá fara ẹ̀ ṣe, ẹ jẹ́ n sọ fún yín, àwọn ọkùnrin la máa jẹ̀yẹ o. Ẹ obìnrin tó bá ṣẹ̀ á lòun fẹ́ gbẹ̀san, ẹ̀san tó fẹ́ gbà yẹn, ìwọ ọkùnrin ló máa jẹ̀yẹ ẹ̀. Ìyàwó ẹ̀, tíyàwó ẹ̀ bá wòṣù bá fẹ́ fìyà jẹ, ó ní òun fẹ́ rí òwò, ó kàn já ẹ̀ sọ́jà, ó rí òwò. Ìwọ lójú máa ti obìnrin ò ní tì, torí pé obìnrin tí ẹ̀ ń wò yẹn, ṣé rí àwọn kọ́kọ́ máa sọ pé àwọn ọkùnrin a máa ń ṣe bẹ́ẹ̀ ni pé àwa la property lobìnrin, pé tí nígbà tí àkwáyà àbí àpòsẹ́sì bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ kán lo àwọn òyìnbó kan fi dẹ̀ lórí wọn kójú òkùnkùn wo kó ro bí nature ṣe structure ilé ayé. Gbogbo nǹkan tóbìnrin bá fara ẹ̀ ṣe, ọkọ ẹ̀ ló máa dáhùn fún. Á ní ìyàwó lágbájá máa ní, á ìyàwó tàmẹ̀dù máa ní, á ò mọ wúmà yẹn, ìyàwó lágbájá máa. Ìwọ ni wọ́n máa fojú ẹ̀, wọ́n máa fojú ẹ̀ ráre. Wàá rí pé tí obìnrin bá fẹ́ ṣe ohun tí ò dáa fẹ́ bá lọ bìkan party, Ó lè ó tó bá sọ̀rọ̀, tó bá lọ mọ tó yẹ kó sọ fún ìyàwó ẹ̀, tó dẹ̀ mọ níṣẹ́ ìyàwó tó fẹ́ kó nínú fùfú ní, kó wá lọ sọ ohun tó yẹ kó sọ fún party yẹn, wàá rí pé ìwọ ló máa dó, ìwọ ló máa ojú máa ti ojú òní tóun, nítorí pé ó mọ̀ pé gbogbo nǹkan tóun bá fara òun ṣe, ìwọ lójú máa ti. Ìdí nìyẹn tí Regina Daniel tó fi lè bọ́ sórí social media, tó fi lè máa sọ ọ̀rọ̀ wórówóró wórówóró wóró. Ó mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ọkàn ló fẹ́ lójú tì. Ìyẹn náà get ara ẹ̀yìn ọkọ tó dàgbà tó get ara ẹ̀, tó bá get ara ẹ̀ ní tó mi ìfẹ́ dá sí ẹ náà. Ká padà sọ̀rọ̀ àlá. Ó ní eléyìí tó bá jẹ́ dáadáa ní àwọn obìnrin ọ̀hún tó bá dá wà, yóò gbogbo ẹ̀ pamọ́. Ọkùnrin mi ò ní lanu sóbò yẹn. Gbogbo nǹkan tó kó sí ìkápá ẹ̀ o, tó jẹ́ ìhòòhò ẹ̀, yóò dáàbò bò. Àmọ́ tó bá gbá rí pé ìyàwó tí ó ti ń lọ ọ̀rẹ́ ọkùnrin, customer mi ni, àbúrò customer mi ni, delivery guy ní, tètè wọ́n nù ẹ̀ ó pé ìwọ obìnrin yìí, kò tí ń ta ṣàgẹ̀rẹ̀ omi ìfẹ́ relationship wa àtàwọn ọkùnrin, ó dẹ̀ tètè gbọ́. Tó bá wá kọ̀, tó lóun ò gbọ́, tó ń ṣorí kúkú pé customer ní, Uber driver ní. Mo tẹ̀ gbọ́ sórí yẹn kan ní ìyàwó tiẹ̀ wípé ẹni tó ń wa Benz ló máa ń drop ẹ̀ lálaalẹ́ láti ibi iṣẹ́. Ọkọ wa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lẹ́ni yẹn? Ó ní Uber driver ní. Ọ̀gbẹ́ni àwọn wá sórí social media, wá béèrè pé jọ, ṣé ní Ìbàdàn, Ìbàdàn ló ti ṣẹlẹ̀ o, ṣé ní Ìbàdàn, ẹjọ́ ṣé máa ń fi Benz ṣe Uber ni? Tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ láti sọ pé ah, ó ti lọ, sọ pé ó ti lọ, ó ti ní tó lọ yẹn, mi ò wá mọ̀ o. Mo ṣàkọ̀ọ́ tó ń sọ bẹ́ẹ̀ pé sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ, kó máa rókì lọ́kàn ẹni tí wọ́n bá ṣẹlẹ̀ sí o. Àlá wa sọ pé tó bá ti wá rí i pé ó ń ta àgẹ̀rẹ̀, kó kọ́kọ́ pè sákìyèsí o. Tó bá wá kọ̀, tó lóun ò gbọ́ o, wọ́n ní kó kọ́kọ́ kọ ibùsùn ẹ̀ lẹ̀ o. Àlá gan já tó ló mọ̀ pé jẹ́ èyí tó wo mọ́ Uber driver yìí, ó ṣeé ṣe kó ti máa bára wọn sùn, kó ti lóyún o. Tí wọ́n bá lọ rọ́ọ̀lù time yẹn, àkàngbóyún ọmọ àlè fún ẹni. Àlá wa já mọ̀ mọ́dún pé ah, tí ó bá wá kọ̀, tó lóun ò gbọ́, ya bùsùn fún, jìnnà sí lórí ibùsùn, má do. Àmọ́ tó o bá sọ pé òdo náà, tó mọ̀ pé obìnrin tó ti ya bùsùn ní tó dẹ̀ ju obìnrin jù láyé, nǹkan méjì ló fi yẹ ju obìnrin: kó fi bí pa wọ́n, kó dẹ̀ fi bẹ́ẹ̀dì dùn wọ́n, kó má dùn wọ́n. Á méjì ó lè kú torí nǹkan tí wọ́n ṣe wà nílé wa náà nìyẹn. Ẹ gbàgbé àwọn ọmọ tó ń bí fún wa yẹn kọ́, àwọn gbogbo fúnra wọn wáyé, wọn wá ṣòwò ni. Ó kàn yín pé òwò tó wá ṣe, ó ní expiration. Ọ̀nà tí òwò yẹn ò fi ní expire, owó tí wọ́n ọkùnrin ló wà ní. Ẹ bá fẹ́ special class yẹn, máa já yín pé báyìí báyìí báyìí. Tó bá gbọ́dọ̀ lóbìnrin dé, àwa lẹ́bùn yẹn, àwa mọ̀, àwa máa ń kọ̀ọ̀kan. Náà eléyìí tó bá ti wá rí pé ó ti ń bá sọ Benz driver àbí Benz owner tó wá ń drop ẹ̀ lálẹ́, tó ń pè ní Uber driver yẹn, mi ìfẹ́ Uber driver tó ń lo Benz yìí, mi ìfẹ́. Ṣé ẹ̀yin tó ń lo pencil light kò ṣe Uber driver ni? Àbí ẹni tó ń lo Camry ọ̀rọ̀ bọ̀ kò ṣe Uber driver ní? Big Daddy Camry ló wá jẹ́ pé ẹni tó ń lo Benz òun ló wá sọ pé Uber driver ó, ẹ gbà mí o. Ìyẹn tètè ya kọ ibùsùn ẹ̀ sílẹ̀ kó ti máa gbọ́ mọ́ fura pé wọ́n ti ń dóra wọn. Tó bá tó wá sọ pé ìwọ obìnrin ṣó gbọ́ ni, tó bá sọ pé òun ò mọ nǹkan tó ń ṣe, tó yà ń gé ẹ lọ́tún, tó ń gé ẹ sósì o, àlá ní kó wọ mọ́ra, kó gbé ìgbájú fún gbòòlà. Àwọn ará bíi wọ́n ti ń change kìíní. Ìtẹ́ bá lọ wo English translation ní quran.com, wọ́n ní ẹ̀ discipline them gently, discipline them gently. Ìwọ wà lọ́wọ́ tẹ̀síìrì ẹ̀, kò sí nǹkan kan tó ń jẹ́ discipline them gently, strike them ni. Wọ́n ti change òyìnbó yẹn sí. Mo kàn notice ẹ̀ ń sì pé ah, mo kàn wá sálẹ̀, mo kàn rí pé wọ́n ti notice, wọ́n ti máa sákùbẹ̀ yẹn fún yín kẹ́ discipline them gently. Ok, kí ló mean by discipline them gently? Wọ́n ní kẹ́ fi ti agbádá náà fi handkerchief náà. Ṣé ìwọ rẹ̀ tó fi ti agbádá náà àbí handkerchief náà tó gbọ́rọ̀ rẹ̀? Torí kò yé mi, wọ́n fi kọ́kọ́ discipline them gently, strike them ló máa ń wà ń bẹ́ẹ̀. Wọ́n ti yí padà, wọ́n ti pé àwọn èèyàn ti ń já, wọ́n ti update àwọn nǹkan yìí. Tó wá di pé okó gbajú, okó gbámú fún un, tó bá wá yí padà, ẹ̀hẹ́n, má wàá ṣe wọ́n ní jàǹbá, nítorí pé kí ni? Àlá ló ga jùlọ, àlá ló gbọngbọ́n jùlọ. Òun lélẹ̀ àwọn nǹkan tán ní káwọn ọmọ wa kán lọ máa kọ́ ń lè kéwú lélẹ̀ yìí pé manual kan máa lò nínú ilé ayé o. Ẹjọ́, society wo ló ti ń lo eléyìí? Manual tó fẹ́ gbélé àwọn ọmọ tiẹ̀, manual tí ò tẹ̀lé wọn wá látọ̀run táwọn àfà tó fẹ́ gbélé àwọn ọmọ tiẹ̀ lọ́wọ́ lélẹ̀ yìí pé kẹ́ kó wọn sílé kéwú kọ́ lọ máa kọ́ o. Wọ́n ṣe máa fi ẹ̀ṣẹ́ yọ ojú àwọn ìyàwó wọn dànù. Ìwọ lórí burúkú àáfàá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, jọ ò ṣé nǹkan tí ẹ fẹ́ kí àwọn ọmọ tiwa, àwọn ọmọ olóríire, ọmọlúàbí, àwọn ọmọ ológo lọ́mọ kan máa lọ kọ́ nílé kí ó lélẹ̀? Torí pé kí ni? Ọkọ ti jẹ́ olówó orí aya nísìnyí, kí a dẹ̀ máa mú àwọn obìnrin wá lù, kí a sọ wọ́n di bẹ̀m̀bẹ́, kí a sọ wọ́n di aṣọ òfì, ká máa lù wọ́n nílùkulù, ká máa ya wọ́n níyakuya. Ìwọ lélẹ̀ lórí ilẹ̀ tiwa, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jí, ẹ máa ń sọ. Tí àwa yìí tí a bá sọ̀rọ̀, àwọn wọ̀nyí wọ́n fẹ́ pa àṣà àti ìṣe wa rẹ́ ni. Àwọn generation tó ń bọ̀, wọn wá ní mọ àṣà wa mọ́. Wọ́n fẹ́ fi Kùránì replace àṣà wa, ìṣe wa. Àwọn tó ń bọ̀, wọn wá ní mọ ìwà tí a ń hù lórí ilẹ̀ wa mọ́. Privilege tí àwa yìí tí a ní ni wípé àṣà Àti ìṣe òun ni wọ́n fi tọ́ wa dàgbà o. Òun ni àwa fi yàn, òun la fi yanjú o. Ọmọlé kéwú mélòó lẹ́rí tó ṣoríire rí o? Ẹ̀yin náà ẹ kàn wo boy Peller yẹn àti Jarvis jọ. Ṣé kéwú ló gbé wọn débi tí wọ́n wà yẹn? Kéwú máa sọ fún wọn wípé àrọ́ọ̀mù ni, obìnrin ò gbọ́dọ̀ gbójú síta, obìnrin ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ní public, obìnrin ò gbọ́dọ̀ máa ṣe content o. Tó bá jẹ́ pé Peller ó lọ jókòó sílé kéwú ni, gbogbo ohun tó wà lọ́kàn ẹni bí ó ṣe máa ṣẹrú àlá o. Gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀ ni pé bí ó ṣe máa kí wákàtí 5 ẹ. Peller ó wáyé wá sin àlá ni, ó gbọ́dọ̀ kírun kù ni ẹ. Peller fúnra rẹ̀ gan, ó fẹnu ara ẹ̀ sọ wípé òun ti fi ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Ìsìláàmù sílẹ̀ o. Ọmọ ọgbọ́n, ọmọ tó ti ríran. Ẹ lọ wo irú Peller rẹpẹtẹ ní ilé kéwú tí wọ́n jókòó sílẹ̀ bí àlùmọ́jìrì, tí wọ́n ń kéwú láti di akéwú tọrọ jẹ lọ́la. Gbogbo ọmọ kéwú wọ́n máa ṣerú Peller ni. Kò sọmọ kéwú kan tó lè ṣorí ibi Peller, kò sọ́nà tó fẹ́ gbé gbà, nítorí pé kí ni? Òkùnkùn ní ẹ̀sìn yẹn, òkùnkùn ní kéwú. Kéwú máa ba ọpọlọ tiẹ̀ jẹ́ ni. Kí ni skills tí wọ́n ń kọ́ àwọn ọmọ ilé kéwú nílé kéwú? Zero. Kí ni ìmọ̀ tí wọ́n ń kọ́ àwọn ọmọ ilé kéwú ní ilé kéwú? Zero. Kí ni ọ̀nà ìyè tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ nílé kéwú? Zero. Kí ni òdodo ọ̀rọ̀ ẹyọ kan tí àwọn ọmọ kéwú tí wọ́n mọ̀ o? Zero. Tàkíyà ní gbogbo àwọn mùsùlùmí ni wọ́n fi ń gbé ìgbésí ayé wọn. Tàkíyà tí wàá di ẹ̀jẹ̀ wọn. Àwọn kúrò ń jayé lásán lásán ni àwọn ẹlẹ́sìn máa lé àwọn àáfàá o. Ọmọ ó máa lo ọdún 15 nílé kéwú, tó bá wá jáde tán, kí ni ọmọ yẹn tó máa fi kéwú yẹn ṣe gangan is the question. Tí ọmọ bá lo ọdún 4 péré láti lọ kọ́ṣẹ́ mẹkáníìkì o, tó lo ọdún 4 láti fi sin ara ẹ̀, yóò ti gbé nǹkan rere ṣe nínú ayé kó tó di 16 years. Tí ọmọ kan tó ṣe wà ń kélé kí ó tó padà máa jáde dìdàkudà, máa lu jìbìtì, máa gé orí olórí, apá alápá, fá òbò olóbò, ọyàn lọ́yàn kiri, kò ní wo ọwọ́ ẹnikẹ́ni jẹun. Ọmọ tẹ bá fi sẹ́nu ẹ̀ kọ́ṣẹ́ o. Lẹ́yìn ìgbà tí ọmọ bá kọ́ṣẹ́ tán, tó bá ṣe freedom, yóò wá máa dá ìgbésí ara tiẹ̀ gbé, ìgbésí ayé ẹ̀ yóò máa dá gbé jẹ́jẹ́. Àmọ́ ọmọ lò 16 years lọ fi kéwu, yóò padà wá kéwu tọrọ jẹ gbẹ̀yìn náà ni. Yóò padà di àkàlàmàgbò jòkújòkú, yóò padà di agbọ́tikúyọ̀ káàkiri ibi tí wọ́n bá ti fẹ́ sin òkú lẹ́tí wọ́n máa rí nítorí pé yóò lọ gba igba bára ń bẹ̀ láti fi lè bọ́ra ẹ̀, láti fi lè bọ́ family. Imagine. Ayé lóyún ló wà ní Canada yẹn pẹ̀lú gbogbo kéwú tó ké, kéwú ò padà wúlò fún. Ó padà gbé kéwú jùlù, ó wá gbájúmọ́ṣẹ́ lágbà. Bó ṣe dàgbà tó, ọmọ ọlọ́mọ ó yára jára mọ́ṣẹ́ o. Ó ti mọ̀ wípé irọ́ lásán òun ní kéwú o, Arab level lásán lásán. Ẹ̀yin olórí burúkú ẹni òfin wọn yìí, ilẹ̀ káàárọ̀ òjíire ó ti ń gbóná mọ́ wọn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má gbọ́rọ̀ sí àwọn wèrè yìí lẹ́nu. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú, ká má bàa sọ wọ́n di tọ́ọ̀gì tó máa fi wọ́n ja jihad lọ́la. Ẹ lọ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú. Ẹ̀sìn máa lé, ó máa ń ba ọpọlọ ọmọ jẹ́ ni. Inú wa yóò dùn, ọkàn wa yóò balẹ̀ o. Àsìkò ọ̀fìnkì láwà yìí, ẹ máa dó àwọn ìyàwó yín dáadáa. Ẹ̀yin obìnrin náà, ẹ gbé òbò yín síta kí a bá yín tó ẹ pọnpọnpọn sí dáadáa. Ẹ yéé fi òbò ṣàwọn mọ́ dídó lóbo. Mo ra ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ǹjẹ́ káwọn ọmọ mi gbọ́ nǹkan tí mo sọ yìí. Wọn bá ta sọ lẹ́nu, Ọlọ́run ṣe lásán fún àwa la máa sọ, èyí la máa gbọ́. Subhana rabbika.